Òun lọ bí iṣẹ́, kò sóúnjẹ táwọn ẹ̀ máa jẹ, ṣé mi máa wọnú kitchen kí lọ sóúnjẹ fún àwọn èèyàn? You know when was the last time you cooked in this house? Báwo ló sóúnjẹ last ilé?
Ọ̀pọ̀ ìpàrọ̀, I know I don't like men that lie. You're not just lying, you're a liar, you lie, you la hula ha.
Tó bá jẹ́ pé ìyàwó titi ẹ ni kó wá rí wípé wọ́n ń jìn, wọ́n ṣe tà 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 fún, báwo ló ṣe máa fi?
Màá bẹ́ orí irú onítọ̀hún yẹn fún mi dáadáa.
Wo dẹ̀ ṣe tàtàtà fún ìyàwó máa rí ẹlòmíì. Wà máa lọ, wà máa lọ, wà máa lọ, wà máa lọ, máa lọ, máa lọ, máa lọ fẹ́.
Ọkọ mi pè yín, wọ́n tún fẹjọ́ mi sùn yín. Àbírú aláròká wo ni mo wá fẹ́? Ṣé mi ti wá ṣẹ̀ṣẹ̀ gbé láyé mi báyìí torí Ọlọ́run?
Bí inú ṣe ń ṣe yóò dáa.
Mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe láti fi tẹ́ lọ́rùn.
Tó bá fẹ́ bò tọrọ, ìwọ ló ṣe ń jẹ̀bi ọmọkùnrin yìí.
Anytime tí bá ti wá sí bíbá ẹ̀, ò ní fẹ́ kí n lọ. Ó mọ̀ pé tí n bá fẹ́ sùn tábẹ́ yẹn, máa ti need láti máa sọ fún wọn pé a ní seminar o.
What time tó ṣe ń wọlé?
Ìbùkún ṣe fault mi, mo dé ní past 11 p.m. now.
Ìwọ nìkan kọ́ ló ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ yìí. Àwọn èèyàn pọ̀ tó ń ṣiṣẹ́ tó dẹ̀ ní family.
My dear, mo máa lé ẹ pátápátá díẹ̀ rẹ̀.
Ajá mi mà ti ṣojúlé méjì báyìí, ó mà ti pòfo.
Any business of your choice, ìwọ kan sọ fún mi, I want to establish you.
Jọ̀ọ́ o, mo fẹ́ dá mi lóko òkè lọ́ọ́ máa ta gàrí.